Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí pátápátá, tẹ́ ẹ fojú ayọ̀ wò mí, mo kí yín káàbọ̀ sí orí ètò Ìpè sí Ìgbàlà. Ìpè sí Ìgbàlà ní ètò tó wá lọ́dọ̀ yín tẹ́ ẹ rí ẹ ní àǹfààní ni o. Nítorí pé oore ọ̀fẹ́ ńlá ni tó bá wò mí láti ilé lọ́wọ́lọ́wọ́ báyìí ní orí ètò Ìpè sí Ìgbàlà. Oore ọ̀fẹ́ ni láti wà pẹ̀lú mi ní èní, mo kí yín káàbọ̀. Ẹ lórí ètò sí Ìgbàlà, Ìpè sí Ìgbàlà. Ní èní, ta lẹni tí ó máa bá yín sọ̀rọ̀? Àwọn náà ni wòlíì Ọlọ́run tọ́lọ́run ń lò lọ́wọ́lọ́wọ́. Wòlíì tí Ọlọ́run gbọ́ tiẹ̀, tí Ọlọ́run ń lò fún ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ àwọn ènìyàn káàkiri àgbáyé. Àwọn náà ni wòlíì tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ wọn, Prophet Jeremiah Olúwafẹ́mi Òkìkíọlá. Ẹ káàbọ̀ sí orí ètò Ìpè sí Ìgbàlà, wòlíì wa. Ẹ bá wa kí àwọn aráalé.
Mo kí wa lórúkọ Ọlọ́run ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí, lórúkọ Jésù yóò dára fún wa.
Àmín.
Ibi tẹ́ ẹ fọkàn sí àti ibi tẹ́ ẹ fọkàn sí, ìrànlọ́wọ́ á dìde fún yín.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ tuntun lẹ wà nínú ẹ̀ yìí, lórúkọ Jésù. Àánú tó wà nínú ọ̀sẹ̀ yìí á dojúkọ yín.
Àmín.
God bless you.
Ah, ọ̀rọ̀ àánú ló ní agbéwọlé. Ẹni pẹ́ ṣe oríire gbogbo ẹ̀yin tó ń wò wá lórí ètò lọ́wọ́lọ́wọ́, níbikíbi tó bá ti bá yín, ilé iṣẹ́ ni, ní ilé yín ni, ní ilé bóyá ẹ tiẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, ohunkóhun tó wù kẹ́ lè máa ṣe, rí pé ọ̀rọ̀ àánú ni Ọlọ́run gbé wá fún yín lénìí. Kí ni nǹkan tí a fẹ́ bá àwọn ènìyàn wa sọ lénìí? Wòlíì, a fẹ́ béèrè lọ́wọ́ yín pé báwo ni a ṣe ń mọ wòlíì òótọ́?
Sir, Wòlíì òtítọ́.
Because ní ayé tí a wà yìí, tí ẹ bá ní ká wò ó, oríṣiríṣi èèyàn ló ń jáde tí wọ́n ń pera wọn ní wòlíì. Kẹtó rí kẹtó fọ̀, eléyà ti dé àti lóun wòlíì.
Èmi náà ní wòlíì.
Ṣùgbọ́n àwọn ènìyàn wa máa ń wà confused nígbà míì. Ẹ mọ̀ pé ẹlòmíì ìyanu ló máa ń wá káàkiri pé àwọn bá ṣáà ti rí ẹni tó lè pa, tó lè ṣe àyùpàyídà pàpàpà, wòlíì ti dé. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ kò rí bẹ́ẹ̀, nítorí pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àwa náà mọ̀, a mọ̀ dáadáa pé àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run máa ń gbọ́ àdúrà àwọn wòlíì òtítọ́ ni wọ́n. Bẹ́ẹ̀ kẹ́ la mọ̀ wòlíì tá a gbọ́dọ̀ dárúkọ ní apá kejì. Àmọ́ wòlíì Ọlọ́run, báwo ni a ṣe lè mọ wòlíì òtítọ́?
Very good. Ṣé rí, ìbéèrè ńlá ni ìbéèrè yìí. Bíbélì ní èmi mọ̀ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Ṣùgbọ́n mo kàn máa bring a little idea. Àkọ́kọ́ náà, ẹni tí ò bá mọ Ọlọ́run kò ní mọ èèyàn Ọlọ́run. I used to say that. Ẹni tí ò bá mọ Ọlọ́run kò ní mọ èèyàn Ọlọ́run. Wòlíì kọjá pé mo ríran. Torí nínú ayé ń sìn, bẹ́ẹ̀ lómi bá ti rí fìrí, wòlíì ni mí. Bẹ́ẹ̀ lómi bá sùn tó bá lálàá, wòlíì ni mí. Bẹ́ẹ̀ lómi bá tiẹ̀ tó bá ní ìmọ̀ àyà tí kankan sọ sí lọ́kàn tó jẹ́ rí bẹ́ẹ̀, á lòun wòlíì. Ọ̀rọ̀ wòlíì kò rí bẹ́ẹ̀ o. A gbọ́dọ̀ gbé ẹ̀bùn sí ipò ẹ̀bùn ọ̀tọ̀. Tẹ́ bá proof ẹ̀ fún mi pé ẹni bá ti ríran ní gbogbo wòlíì, aṣẹ́wó tó ń bá sùn lọ́wọ́ nílé aṣẹ́wó tó jẹ́ ń ríran, tó ń sọ fẹ́ni tó ń bá sùn pé, ah, nǹkan báyìí ń bọ̀, nǹkan báyìí, a lè pè ní wòlíì Ọlọ́run.
Tí nǹkan tó dẹ̀ sọ dẹ̀ jẹ́ tòótọ́.
Ọ̀tọ̀ ní ẹ̀bùn, ọ̀tọ̀ ní àwọn tí a pè ní wòlíì.
Kábíyèsí.
Ẹ̀bùn yàtọ̀ sí pé wòlíì. Tá a bá ń jáde, bóyá à ń lọ, ẹ máa rí àwọn ìyá kan, àwọn ìyá ọlọ́ṣun tó máa máa mi ṣẹ́rẹ́ bàbá ọkọ mi, wọ́n á jẹ́ máa sọ ibi tó fẹ́ ti lọ gba iṣẹ́ yẹn, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ ńbẹ̀, ó jẹ́ máa rí bẹ́ẹ̀. A lè ever pè wọ́n ní wòlíì Ọlọ́run. Ẹlòmíì tẹ́lòmíì bá mọ títán tó bá sọ nǹkan fún yín, á dàbí pé bóyá ó mọ ayé yín ni, kì í ṣe wòlíì Ọlọ́run. Ibi tí àwọn èèyàn ń wá ẹ̀bùn wòlíì, ẹ̀bùn ríran dé, àwọn èèyàn ń ṣètò, wọ́n ń ṣiṣẹ́ ètò ìríran. Wọ́n ń gbéṣẹ́ ètò ìríran kalẹ̀ torí wọ́n fẹ́ ríran. Then you can call them wòlíì Ọlọ́run. A máa ń bíyàn pẹ̀lú ìpè wòlíì ni. A máa ń bíyàn pẹ̀lú ìpè wòlíì ni. And ohun tí Olúwa fi pe wòlíì ni pé láti jẹ́ àtọ́nà.
Ẹ̀yin wa ṣe ń dè àtọ́nà àkọ́kọ́.
Tá bá wo ohun tí ìwé Exodus orí 1, orí 7 ẹsẹ̀ 1 wí.
Exodus orí 7 ẹsẹ̀ 1, Olúwa sì wí fún Mósè pé, wò ó, èmi fi ọ́ ṣe Ọlọ́run fún Fáráò.
Pé, wò ó, Mo fi ẹ́ ṣe Ọlọ́run fún Fáráò.
Árónì arákùnrin rẹ ni yóò sì máa ṣe wòlíì Wow.
Wòlíì rẹ. See how powerful tí Mósè jẹ́, ṣùgbọ́n ó nílò wòlíì tó máa máa gbẹnu ẹ̀ sọ̀rọ̀. That is what we don't know about wòlíì. Gbogbo ẹ̀bùn Ọlọ́run ló ní. Ó lè jẹ́ ajíhìnrere, kò túmọ̀ pé Ọlọ́run ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó lè jẹ́ ajíhìnrere, kò túmọ̀ pé Ọlọ́run ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó lè jẹ́ àlùfáà, kò túmọ̀ pé ìwọ àtọlọ́run máa jẹ́ ọ̀tá ara yín. That is what we don't know. Ìpè wòlíì, wọ́n máa ń bí èèyàn mọ́ ni, wọ́n kì í kọ́ṣẹ́ wòlíì. But ayé ìsìn, àwọn èèyàn ti ń kọ́ṣẹ́ wòlíì.
Ibi tí mo lọ gan nìyẹn o, wòlíì, nítorí pé a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n láwọn wà nínú iṣẹ́ wòlíì, àwọn ń kọ́ṣẹ́ wòlíì. Then I begin to wonder pé, ah ah, ṣé èèyàn tún máa ń kọ́ iṣẹ́ wòlíì yìí ni sà?
No.
Because ẹ ti sọ́nsìn fún wa ń pé wọ́n máa ń bíyàn mọ́ iṣẹ́ wòlíì ni. Mo dẹ̀ rí nǹkan kan gbámú nínú ọ̀rọ̀ tẹ́ sọ. Aṣẹ́wó tó ń jíṣẹ́ fún yàn tó dẹ̀ ń rí bẹ́ẹ̀, ṣé wòlíì ni?
Kò ń ṣe wòlíì.
Ẹ̀yin èèyàn wa, ọ̀mùtí tó mutí tí ẹnu ẹ̀ rúkúdà tó ń ṣubú sí gọ́tà tó dẹ̀ ń jíṣẹ́ fún yàn tó dẹ̀ ń rí bẹ́ẹ̀, tí ọmọkùnrin báwo ló ṣe mọ̀ pé ibi báyìí báyìí ni mò ń lọ? Báwo ló ṣe mọ̀? Ǹjẹ́ wòlíì ni?
Kò ń ṣe wòlíì.
Ó yá, ẹni tó bá bímọ tó bí iṣẹ́ mọ́ṣẹ́ wòlíì, bí tèmi wá ń lọ, because ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ̀ pé wòlíì lọmọ tó ń gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ̀ bó ṣe lè nurture ọmọ yẹn láti pé kó di wòlíì tí Ọlọ́run ti sọ pé ó máa dà. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tó ọmọ bá ti ń sọ kí ni wọ́n ló sọ wẹ́rẹ́wẹ́rẹ́ ní gàrí àjẹ́ lọmọ yẹn, jẹ́ ká mú lọ fún deliverance. Tí ni àwọn òbí tí Ọlọ́run bá fi wòlíì jíǹkì, mo fẹ́ yà gàrà bàrà ni o. Àwọn òbí tí Ọlọ́run bá dìídì fi ọmọ wòlíì jíǹkì, báwo ni wọ́n ṣe lè dá ọmọ yẹn mọ̀? Àti pé kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n lè gbé láti fi nurture ọmọ yẹn into àti di wòlíì nígbà tó bá dàgbà?
Ó ṣe ń ṣe kí ìmọ́lẹ̀ ó tinú òkùnkùn jáde.
Kábíyèsí.
Ṣé mọ̀ pé àwọn tó jẹ́ pé òkùnkùn ni wọ́n àti rí òye ìmọ́lẹ̀ ó máa ń pẹ́. Ṣé rí nǹkan kan mo fẹ́ kí àwọn èèyàn understand. Gbogbo àwa tá máa ń gbé title wòlíì, wòlíì, wòlíì lé wa léra lọ́rùn, àmọ́ṣẹ́ wòlíì.
Iṣẹ́ wòlíì tún wà lọ tó yẹ gbọ́dọ̀ mọ̀.
Àmọ́ṣẹ́ wòlíì. Let me give an example. Kì í ṣe nípa ètò, kì í ṣe nípa bóyá pò kan pọ̀ náà pè ń wòlíì o. But we don't understand.
Ṣé ń gbọ́?
But some people will say that, ah, ẹ̀yin máa ṣiṣẹ́ wòlíì fún ẹ, máa ṣe kinní kan wòlíì fún ẹ. Wòlíì kọjá pé àpò ọ̀ṣẹ̀. That is number one. Mo rántí nígbà tí bàbá Ọbádáre kú 2013, nígbà tí wọ́n sin òkú wọn, I was there. Mo lóore ọ̀fẹ́ àti wà ńbẹ̀. Torí bàbá yẹn jẹ́ ọ̀kan nínú àwọn aṣíwájú rere tọ́lọ́run fún mi lóore ọ̀fẹ́ àti máa tọpasẹ̀ wọn. Nígbà tí bàbá yẹn wá kú lọ́dún yẹn lọ, mo wá rí pé gbogbo èèyàn, wọ́n ń gbàdúrà fún, wọ́n ń ṣe mistake, wọ́n mislead prayer point kan. Bàbá tí wọ́n ti gbé bàbá lọ sí kòtò, agbára yẹn ò gbọdọ̀ wọ kòtò, káwọn èèyàn béèrè.
Kábíyèsí.
And the God said, ibi tí mo rán dé, ibẹ̀ lágbára ẹ̀ dé. That is it. Tí n bá wá fẹ́ rán ẹ jù bẹ́ẹ̀ lọ, báwo ló ṣe fẹ́ ṣe? And God asked me then, Òkìkí, ṣé o mọ̀dí tí mo fi pè é ní wòlíì? Mo wá sọ níjọ́ yẹn pé mo wá ń dá Ọlọ́run lóhùn, bó ṣe ń bá mi sọ̀rọ̀ pé yes, ṣebí kí n lè jẹ́ solution, kí n máa ríran, kí n máa sọ pé, ah, ìbẹ̀lú wa sọ fún mi pé some prophet will miss heaven. Pé because ohun tí wọ́n lérò ni pé iṣẹ́ wòlíì ní iṣẹ́, because wòlíì ni gbogbo ayé fẹ́ wá, tó fẹ́ rí. Gbogbo ayé ló, wòlíì ló fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni, ṣáà ti sọ̀rọ̀ ayé mi fún mi.
Wòlíì ni. People want to listen to what prophet said. People want to talk to prophet. People want to have encounter with prophet. But most prophets did not do the work of evangelist.
Okay.
Wòlíì tí ò bá ti fi ajíhìnrere kún iṣẹ́ tí ò jèrè ọkàn, because ó wà easier fún wa. God told me that ìdí tí iṣẹ́ wòlíì Ọbádáre fi yọ ni pé ó lé ìjèrè ọkàn nínú ẹ̀.
Ó lè jèrè ọkàn nínú ẹ̀. But àwa wòlíì ìsìn, a kàn ń padán, àjèrè ọkàn fọlọ́. Ó ní kankan, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, mo sọ létí àwọn ọmọ church lọ́dún kan. Ọlọ́run bless me pẹ̀lú ẹ̀bùn. I give glory to God Almighty.
Hallelujah.
Mo wá pàdé èèyàn kan, ó jẹ́ ẹni tó jẹ́ pé rárá, kò jẹ́ nǹkan kan ní ilẹ̀, ṣùgbọ́n Ọlọ́run wá sọ pé òun máa fi mí ṣe sábàbí àti dáhùn àdúrà ẹni yẹn. Ọlọ́run tara mi gbọ́ àdúrà ẹni yẹn gan. Bàṣẹjọ ń gbàdúrà, go to mountain, do ẹni yẹn wá wà òkè, ó wá lówó. So ṣe mọ̀ nígbà tó ti lówó lọ́wọ́, then èmi òye tèmi náà ni pé fine, mo ti ṣiṣẹ́, mo gbọ́dọ̀ máa jẹun. Ó wá pè mí lọ́dún kan, "Prophet, mo fẹ́ rí yín." Ó wá bọ́ síjọ́ Sunday, ó wá fún mi ní time pé mo gbọ́dọ̀ tètè dé church o, dédé sí ilé òun o, because a gbọ́dọ̀ ríra kájọ sọ̀rọ̀. Ẹ jẹ́ mọ̀ pé bí mo ti tètè kúrò ní church, mo sá eré torí mo fẹ́ lọ pàdé Ọlọ́run.
Kábíyèsí.
Ṣé nígbà tí mo wá dọ́dọ̀ ẹni yẹn tán, mo wá jókòó pẹ̀lú ẹ̀. Lójú mi ló ṣe mú wáyé, lójú mi ló ṣe ń ṣe gbogbo ẹ̀, ló mọtí, ló ń ṣe oníkọ́ dẹ́yìn fún mi, kọ́ ṣe gbogbo ẹ̀ fún mi, ló ṣe mọ̀ ó ń ṣe. Ọlọ́run ti dá lóhùn tán. Ṣe mọ̀, èmi náà ń gbà yẹn, mi ò fẹ́ anything. Ó wá tó ń sọ fún mi pé, "Ah, ṣe mọ̀ pé àdúrà yín ló gbà lórí mi ṣá?" Mo ní bẹ́ẹ̀. Nígbà tí mo wá ń lọ, ó fún mi lówó. Mo tún dúpẹ́ lọ́yẹ̀ pé ẹ ṣé o. Mo wá ń drive, mo lọ bẹ́ẹ̀ nìyẹn lájà. Bí mo ṣe wá ń bọ̀ tí mo dé first toll gate pé mo ń bọ̀ látàjà, mo wá gbóhùn Olúwa: "Pẹ̀lẹ́ o, ẹni tó lọ báyìí, tó bá kú lénìí, tó bá bí léèrè pé ṣé kò gbọ́ nípa ìró ìgbàlà ni, kò gbọ́ nípa Jésù, àbí kò gbọ́ nǹkan kan nípa salvation, Ọlọ́run máa dáhùn pé owó tóun ní òun ò gbà lọ́wọ́ èṣù, Ọlọ́run ló yọ̀ǹda ẹ̀ fóun náà. Ọlọ́run tó wá yọ̀ǹda ẹ̀ fún ẹ yẹn, wọn ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run yẹn, and it's true.
Kábíyèsí.
Mi ò fọlọ́run lọ. Mo bá gbàdúrà, Ọlọ́run jẹ́ gbọ́, but ẹni tó ń náwó Ọlọ́run gan mọ́ Ọlọ́run.
Kábíyèsí.
Ṣé mọ̀ pé ẹ̀ṣẹ̀ yẹn kò sí lọ́rùn ẹ̀ rárá? Torí èmi ti ríra mi níre pé tí n bá bọ́ Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run máa ṣàánú mi, ó máa gbọ́ ti tèmi. But báwo ni mo ṣe ń lo oore ọ̀fẹ́ yẹn sí? Ọlọ́run bá mi sọ̀rọ̀ jẹ́, I have to call that person pé mo ṣe mistake kan ní ìbẹ̀rẹ̀ ayé yìí. Nígbà máa bí léèrè pé, "Ah, ṣé ẹ lérò pé bẹ́ẹ̀ ṣe ń mọ tí àmupara lẹ́ǹkan yẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe oríṣiríṣi, ẹ mọ̀ pé kò dáa ni?" Ah, ó ní mi ìṣẹ̀ṣẹ̀ máa ṣe lójú yín náà.
Ah.
Ṣé mo lẹ́sẹ̀kẹsẹ̀ mo ríra mi pé rárá, àwa tá a pera wa ní wòlíì ìsìn ìsìn, ìbá ṣe pé a mọ bí àgùntàn ṣe ń ṣe iyebíye lójú Ọlọ́run ni, ìgbàlà ọkàn wọn làbá kọ́kọ́ lé. Ẹni tó o bá fi ìgbàlà hàn, tó bá fi Jésù hàn, tó bá mọ Ọlọ́run, you don't need to present yourself gẹ́gẹ́ bí Ọlọ́run fún ènìyàn. That is it. Ọlọ́run pè ẹ́ ní wòlíì, iṣẹ́ ìgbàlà ló gbé ní ẹ lọ́wọ́.
Kábíyèsí.
Kí ni ìgbàlà àkọ́kọ́? Kì í ṣe ìràpadà nípa ẹranko. Kò ń ṣe pé bóyá ó fẹ́ kú, ẹ tètè jẹ́ tètè lọ rẹ̀mí ẹ̀ padà, ká gbẹ̀mí ẹ̀ là. No. Àwọn tó ń pè ẹ́, àwọn tó wá ń bá ẹ, ṣé wọ́n ní salvation?
Ọ̀rọ̀ rẹ sẹ́yìn wòlíì, ẹ̀yin wòlíì, in fact, ẹ rí pé Ọlọ́run ọba láàánú ni, ó máa ń pín àánú ìka káàkiri ni. À ń báwọn ènìyàn sọ̀rọ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, fún àwọn wòlíì tó wà ní ìgboro gan, ẹ̀yin gan tó ti kọ́ ẹ̀kọ́ lórí pé ẹni tẹ́ ń ṣiṣẹ́ wòlíì fún, ṣẹ́ tí ẹ sọ̀rọ̀ ìgbàlà sí. Iṣẹ́ kan ṣoṣo tí mo dẹ̀ mọ̀ pé Jésù gbélé wa lọ́wọ́ ńgbà tó ń lọ nìyẹn, pé ẹ ká máa jèrè ọkàn. Iṣẹ́ kankan tó gbé fún gbogbo Christian nìyẹn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti wá dojú ẹ̀yin wòlíì. Prophet wa sà, mo fẹ́ kẹ́ bá mi gba àwọn wòlíì nímọ̀ràn.
Ma.
Àkọ́kọ́ ni pé question yẹn máa pín sọ́nà méjì. Ṣé Ọlọ́run lè gba ẹ̀bùn wòlíì yẹn lọ́wọ́ èèyàn tí yóò bá lò dáadáa? Bóyá ẹ̀wọ̀n tó bẹ́ẹ̀ sọ́nsìn pé Iṣẹ́ ajíhìnrere náà èèyàn gbọ́dọ̀ mú mọ́. Bóyá wọn wá ṣe, wọ́n ṣàfẹ́ máa ṣe ètò, wọ́n ṣàfẹ́ máa ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀, wọ́n ṣàrí miracle. Ǹjẹ́ ó possible, ṣé Ọlọ́run lè gba iṣẹ́ wòlíì lọ́wọ́ èèyàn? Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni pé wòlíì, at what point ni wòlíì gbọ́dọ̀ yẹra ẹ̀ wò pé, "Ah, ṣé mo ṣì lẹ́bùn ìṣá? Ọlọ́run sì ń bá mi sọ̀rọ̀"?
God bless you, ma.
Amen.
Mo kéré púpọ̀ láti sọ pé mò ń gba àwọn wòlíì nímọ̀ràn, but little God gave me idea, mo máa sọ. Ṣe rí ìwọ tó o bá gbẹ̀bùn wòlíì, o ti gbẹ̀bùn tó jù ẹ lọ. Wòlíì tó bá máa déjọba ọ̀run máa múra, torí ẹ̀bùn wòlíì le gan-an. Ẹlòmíì máa sọ pé ẹ mo lè bínú torí ẹ̀bùn wòlíì ni. Ẹni bá jẹ́ ń bínú kẹ̀jẹ̀ ní kò ní ṣàṣeyè iṣẹ́ ìjọba ọ̀run. That is number one. Ṣé wàá rí ohun tó ń pè ní ẹ̀mí wòlíì? Ẹ̀mí wòlíì lágbára gan. Ìdí gan tó bá jẹ́ pé wòlíì ni ẹ, ó gbọ́dọ̀ máa yẹrẹ ẹ wò níwájú Ọlọ́run and ìgbàlá ọkàn wọ́n gangan fún ara ẹ, because tíyàn bá lẹ̀mí wòlíì, ó máa ń rí rẹ̀ ẹ̀gbẹ́ni tó ń bá àwọn áńgẹ́lì dọ́gba ni.
Kábíyèsí Ọlọ́run.
Because wòlíì ni máa sọ fún ẹ pé tó bá tẹjú mọ́, tí wòlíì bá tẹ̀mí wòlíì bá ń bẹ lára yàn, tó bá tẹjú mọ́ ewé, ó lè ní tó bá pò pọ̀, ó máa ṣe báyìí, ṣe báyìí. And tó o bá kíyè sára, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn áńgẹ́lì tó ṣubú pẹ̀lú Sátánì, wọ́n máa bẹ́ẹ̀ rìn pọ̀. Then you will believe that God is speaking with you.
Kábíyèsí o.
Nígbà tí wòlíì tó bá jẹ́ wòlíì tòótọ́, á máa gbọ́ ohun tí mò ń sọ yìí. Gbogbo wòlíì pátápátá, bí ẹ̀mí mímọ́ ti ń bá wa sọ̀rọ̀, Sátánì náà sọ tiẹ̀ náà. Nígbà wàá bá Jésù fún ara ẹ̀ gan sọ lórí òkè.
Bẹ́ẹ̀ ni.
Sátánì náà máa sọ títí ẹ̀, á sọ títí ẹ̀. Ó lè jẹ́ nígbà tí yẹ pé ebi ń pa ẹ́, kò sóúnjẹ kankan nínú ilé, ó lè gorí pẹpẹ kó ní Olúwa ní kí gbogbo èèyàn ẹ máa kó, ẹ máa mú wá. To your own knowledge, wàá believe pé nínú ẹ̀bùn ẹ ló ti ń jẹ, But ó lè jẹ́ nǹkan ìkorò níwájú Ọlọ́run ẹlẹ́dàá.
Ló ti ń jẹ. Kábíyèsí Ọlọ́run.
So tó bá ti ní ẹ̀bùn wòlíì, you must be very, very careful. Èmi máa ń sọ fún yẹn pé tó bá ti ní ẹ̀bùn wòlíì, lọ máa gbàdúrà fún ẹ̀mí olùṣọ́ àgùntàn, torí ìran wòlíì kì í ṣe é pé. Bẹ́ẹ̀.
Ìran wòlíì.
Kì í ṣe pé. So because àwọn kan wà tẹ́ pé bí a máa believe pé ẹ ṣe bọ́. And then let me tell you something, ẹ̀bùn kì í kú o. Ìtẹ̀sọ́ pé ṣé Ọlọ́run lè gbẹ̀bùn wòlíì lọ́wọ́ èèyàn? Ah, ẹ̀bùn kì í kú. Ohun tó máa ń jẹ́ kí àwọn wòlíì ó ṣègbé títí dọjọ́ ikú nìyẹn.
Wọn ò ní fúnra.
20 ọdún tí wọ́n tẹ̀mí Ọlọ́run ti lọ lára Sọ́ọ̀lù, kò mọ̀ náà. Bẹ́ẹ̀ ni wọ́n bá fìyàn lẹ̀ báyìí nísìnyí, ìyàtọ̀ wà láàárín ẹ̀bùn àti ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ lọ́lọ́run lè gbà lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n ẹ̀bùn kì í kú o. Wàá sì máa ríran. Ìfèdèfẹ́nu ẹ á ti mọ́ ẹ lára, wàá sì máa sọ that same thing tó ń sọ níbẹ̀rẹ̀. Ẹ̀bùn kì í kú.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Kí ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú.
Ha! Ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó wù mí Olúwa, ó wù mí ju wúrà àti fàdákà lọ. Eléyìí ló yẹ kí gbogbo ènìyàn máa sọ̀rọ̀ fún ní gbogbo ìgbà. Ẹ̀bùn kì í kú gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ lè fìyàn sílẹ̀. A wá láti máa tọrọ fún ẹ̀bùn ẹ̀mí mímọ́ ní gbogbo ìgbà. Wòlíì wa, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. A mọ̀ pé àwọn èèyàn ti gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ìkíní tàbí méjì tàbí mẹ́ta. Ẹlòmíì pàápàá wọ́n á fẹ́ láti máa béèrè pé, à, báwo ni kí àwọn ṣe, báwo ni kí àwọn ṣe bá yín sọ̀rọ̀, nítorí pé ẹlòmíì ò tiẹ̀, wọ́n máa ní question tí wọ́n fẹ́ béèrè tí àwa ò tí ì béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí náà, ẹ bá wa fi aago yín sí ìta, Facebook account yín, Instagram, TikTok, then phone number táwọn èèyàn lè pè yín sí láti tún béèrè ìbéèrè tí wọ́n bá ní.
Very good. Ṣe rí, tó bá jẹ́ ìbéèrè lórí ohun tí mo sọ yìí náà, Ọlọ́run máa dá wa lóhùn. And then bí èèyàn bá pè mí fún àdúrà, mo máa dáhùn. Wòlíì aládùúrà lèmi. That is it. Nọ́mbà mi ò kúrò ní ibi tó ti bó ṣe wà náà, 08030783178. Ní ti Facebook, fún àwọn tí wọ́n béèrè fún Facebook account wa, kò yàtọ̀ náà, Prophet Jeremiah Olúwafẹ́mi Òkìkíọlá.
Kíọlá.
So Instagram, same thing náà ni.
Instagram ńkọ́ sà? Same thing náà ni.
Bẹ́ẹ̀.
Even lórí TikTok náà.
Same thing náà.
Same thing náà ni. So gbogbo wa la ti gbọ́ bẹ́ẹ̀ yẹn: Facebook, Instagram, TikTok, Prophet Jeremiah Olúwafẹ́mi Òkìkíọlá. Tí a bá dẹ̀ fẹ́ pè wọ́n, nọ́mbà ni wọ́n ti fi. Mo dẹ̀ sure pé ẹ máa tún rí nọ́mbà ní orí afẹ́fẹ́ bí bó ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn. Yeah, kí a tó wá tún mú nǹkan míì padà wá fún yín ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀, mo fẹ́ kẹ́ máa tọrọ fún ẹ̀bùn Ẹ̀mí Mímọ́. Orúkọ tèmi ò yí padà, èmi ní Hannah Adéníkẹ́ Babátúndé, ọmọ wọn lúlẹ̀ Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà orídìí ìṣáná lè rọ wá ti múná roko, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ọmọ kìnìún ẹ̀yà Júdà. Ó dáná sí di àkó ìgbà míì, orí Ojútólé náà lẹ ti máa máa wò wá ní gbogbo ìgbà. Ojútólé, Ojútókò, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.